Hello everyone, welcome to Toyeen Talks. Ẹni tí mo gbé wá fún yín lálẹ́ yìí ni àìmọ̀ ni, kì í ṣe àìmọ̀ fọlọ́kọ, àbí báwo náà ṣe ń sọ, is someone you know, right? And is that person of Tani Tenny Ọmọ Ológo. Tenny Ọmọ Ológo òun ni mo gbé wá. Ó sọ báwọn èèyàn ṣe ń disturb òun lórí ọ̀rọ̀ Mohbad tí wọ́n report page òun, tí ìgbà tóun dá sí ọ̀rọ̀ Tani Ọlọ́run gan pàápàá, wọ́n disturb òun, tó dá sọ̀rọ̀ Mohbad, wọ́n disturb òun, pòun dẹ̀ nìyí true sayer lòun. Ó sọ lóríṣiríṣi ọ̀nà, ó sọ bàbá mẹ́ta ni torí mi lè gbé owó ti gùn jù, so mo cut ẹ̀ sí mẹ́ta. So ẹ jẹ́ ká jọ gbádùn Tenny Ọmọ Ológo. Ó sọ̀rọ̀ nípa Mohbad, ó dẹ̀ ní nǹkan tóun stand for is justice for Mohbad. That is the long and short of this story, justice for Mohbad. Ó dẹ̀ tún sọ ìpele ìpele gbogbo nǹkan tóun ní tó fi dá òun lójú pé Mohbad needs justice. Ó sọ nínú gbogbo inú show tó ṣe. So ẹ jẹ́ ká jọ gbádùn Tenny Ọmọ Ológo. Thanks for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gucci náà làwọn aṣọ tí mò ń sọ yẹn tó ní kinní báyìí là báyìí. Mo wá ń sọ ní ọjọ́ náà pé kí ló ṣẹlẹ̀ ní ọjọ́ Monday? Canada travelling ń ló ṣekú pa Ìmọ́lẹ̀. Canada tọ̀ mo sọ̀rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ comment lábẹ́ mi pé irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Wíìsì pé gbà tí mo parí ọ̀rọ̀ yẹn lẹ́nìkan pè mí wọlé ló wá ní dókítà tí mò ń darúkọ yẹn o, pé kìí ṣe dókítà o, pé kìí ṣe normal normal doctor gangan, wípé èèyàn ló ń jẹ́ dókítà yẹn tọmọ yẹn fi store rẹ̀ is a secret. Mi ò tètè believe wọn. Wọ́n wá send àwọn evidences kan fún mi pẹ̀lú Bella pẹ̀lú gbà tí mo wá rí Bella láàrin wọn pé ah, ń bá bá ẹnìyẹn ní àwọn wà pẹ̀lú lágbájá kìnnìkan kìnnìkan Bella dogere, ah, mo believe ọ̀rọ̀ yẹn. Èmi náà wá jókòó, mo wá ṣe prayer lóru mọ́jú lórí ọ̀rọ̀ yẹn pé kọ́lọ́run kó fún mi ní òye, ṣé nǹkan yìí ló mú ẹ̀mí ọmọ yìí lọ àbí nǹkan mi? Let me tell you, I'm a prophet, I'm a prophetess. Èmi ò tí n bá ń jẹ́ àwọn tó máa ń fìyàn jẹun, mo fọ lọ́rọ̀ lẹ́dàá mi sẹ́lẹ̀rì, máa ti kọ́lé, máa ra mọ́tò, torí má gbàgbé pé I'm a prayer warrior. I'm into astrology. Mo mọ̀ nípa astrology tí mo lè fi báàkì tí ṣe, mo dẹ̀ mọ̀ wàásù wà, mo mọ analysis ṣe. Ó mọ̀ màá jẹun gan lórí social media, but I cannot do that. Ọlọ́run ò pè mí sí lánàá kí n wọṣọ funfun. Gospel tèmi ní ìlànà tí mo wà yìí. This is my gospel. Òsílẹ̀, this is my gospel. Mi ì dẹ̀ kí n wo kádàrá oníkádàrá, àbí tí ọ̀rọ̀ bá bọ́rọ̀ wá, tọ́rọ̀ bá bọ́rọ̀ wá, màá wò. Now, ní ọjọ́ yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé rọ́ ni. Kódà àwọn tí mo mọ̀ tí mo rí wọn nínú Yorùbá Nation tẹ́lẹ̀, mo rí comment wọn ní abẹ́ mi, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ pé irọ́ ni, pé ṣe bí Wùmí sọ pé òun fẹ́ travel lọ sí Canada, ṣé Wùmí tó sọ pé òun fẹ́ travel lọ, òun ti gba passport kínní kan. Mo mú comment, mo reply wọn pé irọ́ ni, bó tilẹ̀ jẹ́ pé mi ì tí rí flyers. Mo fọlọ́ ọba tí ń jìyì fún ní ọjọ́ kẹyìn, mi ò rí flyers, mi ì tí rí flyers tẹ́ ń wò yẹn. Woman yẹn ò send ẹ̀ sí mi, bẹ́ẹ̀ dẹ̀ ni man yẹn ò send ẹ̀ sí mi. Ẹnu lásán àti cup náà fi sọ̀rọ̀ wípé dókítà yẹn o, dókítà báyìí ni, but ẹni yẹn ó expect Mohbad ní ọjọ́ Monday, ó expect Mohbad ní ọjọ́ Monday. Ẹ wá jẹ yín àti kókò ẹbọ, ẹbọ ni mò ń jẹ lọ́wọ́ now. Wọ́n ní má nìyẹn pàtó send sí wọ́n ní fẹ́ surprise Bella ni, wọ́n fẹ́ surprise Bella Shmurda ní Canada, wọ́n dẹ̀ fẹ́ kó wá. Àlàyé tó ń ṣe fún mi lórí fóònù yẹn wípé Mohbad ń bọ̀, torí mi tètè ẹnu lásán náà fi sọ, but torí pé mo ti ṣe prayer sí mi, tètè ṣe prayer ńgbà yẹn tí wọ́n fi sọ̀rọ̀, but spirit mi rọ̀ mọ́ wọn, torí téèyàn bá sọ̀rọ̀ fún mi ńgbà mi, mi tètè ní belief, but bí mo ṣe sáré belief ọ̀rọ̀ woman yẹn kò yé mi.
Èmi go get ẹ̀. Mo wá kú, mo rò ó. Wọ́n wá láwọn mọ̀ pé mi kì í gbàgbọ́ o. Wọ́n láwọn mọ̀ pé mi kì í gba nǹkan gbọ́ tí mi bá ní proof. Wọ́n nítorí àwọn mọ̀ pé mi kì í ní belief tàbí táwọn tí bá ní proof. Wọ́n láwọn náà múra wá wípé àwọn kàn fẹ́ fa ọ̀rọ̀ dókítà yẹn yọ làwọn gbé wá. Àwọn ò sọ pé bóyá òun ló pa wá bí nǹkan kan, pé bóyá òun kinní kan bọ̀tì nínú ọ̀rọ̀ yẹn, pé àwọn kàn fẹ́ fa dókítà tí mo sọ yẹn yọ. Náà bá send chat kan sí mi àti fídíò. Mo rí Bella ní Canada ní tí gbogbo jókòó sí. Ah, spirit mi rọ̀ mọ́ pé òótọ́ lẹni yìí sọ. Mo rí chatting àti gbogbo ẹ̀. Ah, òótọ́ lẹni yìí sọ ló jẹ́ kí n come out wá sọ fún èmi àtiwọ́. Ìgbà tí mo kọ́kọ́ sọ̀rọ̀ yẹn mọ́jú ní òru ọjọ́ náà mọ́jú, a lot, many things ṣẹlẹ̀, nǹkan kan ṣẹlẹ̀. If you don't know what I go through because of that secret and you are coming to my page and attack me, ẹ máa ṣòfò tílétílé ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo yín tẹ̀ fi Mohbad make owó, tó jẹ́ pé ẹ̀yin máa ẹ̀yin ń ba yí àwọn èèyàn kan jẹ́ nítorí ìwà ìkà, ẹ̀ ní jèrè ọmọ ọmọ yín lèmi náà máa fi ṣépè. Ẹ̀ ní jèrè ara yín gan pẹ̀lú. Bẹ́ẹ̀ bá ti ń jèrè tẹ́lẹ̀, èrè yín máa dorí burúkú ni. Ẹ máa sorí burúkú ni. Ẹ máa sorí burúkú wọ sínágọ́gù ni. Kò ní yẹ gbogbo ẹni tó ń fi Mohbad make owó lórí irọ́, lórí àìsòdodo. Tó bá tiẹ̀ ń sòótọ́, tó bá fún ẹ ní nǹkan, ò dáa. Ṣùgbọ́n pé òòrò tọ́, òun parọ́, òun takò mí, ọ̀run máa takò gbogbo ẹni tó ń takò mí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọ̀run máa takò gbogbo ẹni tó ń dà mí láàmú. Tó jẹ́ pé bí ogun lọ́gbẹ̀ẹ́ èèyàn bá sọ̀rọ̀ lórí social media, Tẹ́ni ọmọ ológo nìkan lẹ̀ máa ń dójúlé, torí pé bẹ́ẹ̀ ṣe ń gbà títa ni Ọlọ́run náà nu, bẹ́ẹ̀ ṣe ń gbà títa ni Ọlọ́run nìyẹn tí mo fi gbogbo àsìkò mi ṣòfò, tí ń ra credit lẹ́ẹ̀mẹ́wàá, ra credit lẹ́ẹ̀mẹ́wàá, tí fi ń pariwo gbà tí wọ́n jáde kọ́. Ẹ mọ ẹ lẹ́yìn dédé mọ̀ ìdí tí mo kọ́kọ́ fi sún ni. Mo mọ̀ ìdí tí mo kọ́kọ́ fi sún. Ẹ mọ iye owó tí mo fi get, tí mo fi ra ticket, kámẹ́rà tí mo ní mo lọ ṣe, mo lọ record. Ṣe rò pé mi ò lọ ni? Mo lọ record tí mo sọ pé mo fẹ́ lọ record, mo lọ. Ẹ mọ iye tí mo fi lọ ra ticket, tí mo fi travel lọ, tí mo fi lọ record bẹ́ẹ̀, tí mo fi lọ sí gbogbo record yẹn, pé kẹ wá wò pé àwọn ọkùnrin ń ṣiṣẹ́. Ọkùnrin arábù, iṣẹ́ náà ń ṣe, wọn ìṣọ̀lẹ̀, wọn ìjókòó lé, kò sí tó ń jà fà, wọ́n ń da kéwú sílẹ̀, wọ́n ń da wọ́n ń ṣiṣẹ́. Mo tó lọ sínú ọjà wo, mo travel lọ, mo máa post ẹ̀ ni, mo kàn mo máa post ẹ̀ ni. But ìgbà tí mo rí nǹkan tẹ́ ṣe tó yẹ pé attack yẹn ti pọ̀ jù, torí pé ẹni tó bá gbé àárín àràbù ló lè ṣiṣẹ́ wọn. Èmi gbé àárín wọn dáadáa, mo mọ̀ tí Turkey ò kì í ṣe Arab country ni, but mo tó dé àwọn eyín òtẹ̀ tí wọ́n á dàbí tàwọn àwọn ará Cairo. Mo gbé bẹ̀ dáadáa tí mo pẹ́ bẹ̀. Mo tún wá ṣe analysis yẹ, ọ̀rọ̀ tèmi gbáskì lára wọn. Ẹ mọ iye àwọn àáfà tó ń wọnú inbox mi nèdè. Ẹ mọ iye àwọn tó ń fún mi ní left and right attack. Ẹ mọ iye àwọn tó ń bú mi, ẹ mọ iye àwọn tó ń bẹ̀ mí pé kí n jáwọ́. Ẹ mọ iye ẹ̀bẹ̀ pé ní sùúrù, a máa gbọ́, a máa gbọ́, a máa gbọ́, a máa gbọ́. Mo ní èyí ò kí ṣe báyìí náà. Àwa gbá àárín wọn, wọ́n mọ̀ pé mo wà láàárín wọn, mọ̀ pé mo mọ tí mo sọ. Ẹ̀yin tẹ́ ẹ wà lamẹ́ríkà, tẹ́lẹ̀ wà lọ́dọ̀, tẹ́ ẹ mọ tán pé tẹ́ ẹ gbá àárín àràbù, tẹ́ ẹ fẹ́ sọ sórí àràbù, èébú lẹ máa bú náà. Ẹ̀yin tẹ́ ẹ gbá àárín àràbù, tó jẹ́ wípé Amẹ́ríkà lásán lẹ wà, ẹ wà ní London, ẹ wà ní Germany, ẹ wá fẹ́ sọ story ẹni tó wà láràbù, kò lè possible, ò lè sọ story Muslim. Bó bá máa sọ, ọ sọ tẹni tó wà Nàìjíríà ni, but ẹni tó gbé láàárín wọn ló máa sọ gbogbo irú ẹ̀dá tí wọ́n jà àti story wọn. I work with them, I live with them, I do many many things with them, so I can say many things about them. But mo wá wò pé ẹ̀yin fúnra yín, ẹ̀yin gangan lálátakò. Ọmọ ọlọ́mọ máa jáde, ó dẹ̀ máa jáde, ebó ti jáde, ó dẹ̀ ti jáde tiẹ̀. Gbọ́n mo rí pé wàhálà yìí pọ̀. Tẹ́ bá ti rẹ́ni tó ń jà fún yín, ẹ̀yin kan mọ́ sáré ajá bẹ́ẹ̀ máa bẹ̀rẹ̀ sí máa dojúkọ ẹni tó ń jà. Mi kúkú ní ẹ wá fún mi lómi, ní ẹ wá fún mi ní nǹkan kọ́rọ̀ Mohbad tó wọ̀ ọgbà tọ́rọ̀ Mohbad wọ̀, mo pé ọmọ eléyìí wà láàyè jẹ́sáré sí spirit mi ni òkú lára Mohbad, kì í ṣèmi náà. Mo rí pé àwọn tó ń jà fún Tani Ọlọ́run ti pọ̀. Spirit mi, àwọn tó padà ń jà fún Tani Ọlọ́run later, tó wá padà ẹ bá wọn ń takò wá nígbà náà ni. Àwọn tó wá padà láwọn ń jà fún Tani Ọlọ́run later, nígbà tó rí pé àwọn èèyàn ẹ bá wọn gbà tó wá rí pé àwọn takò mí, àwọn dí mi lọ́wọ́, àwọn sí gbogbo ẹ̀, àwọn wá padà jáde.
Ṣé báwọn ń takò mí nígbà tèmi ń sọ̀rọ̀ ńgbà náà ni tán ní kílẹ̀ ń wí, tán ń bú wa, ẹ̀yin ọmọ yẹn, ó yẹ kán ṣe kinní kan ni. Àwọn wá padà jáde létà, àwọn ọ̀lẹ́ wa ń gbórí àwọn tó pàwọn náà wọ́n kọ́ ta pọ́n ṣe nígbà tọ̀rọ̀ Yorùbá ní sàkọ́kọ́ náà nígbà tán rédi sókà, àwọn náà wọ́n kọ́ jáde pa tọkọ attack gbà gbò gbà gbò gbà. Ẹni tó bá ní sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n máa attack ẹ̀. Tẹ́nìyẹn bá wá wò pé kó yẹ kó fi wọ́n lẹ̀ fún wa díẹ̀, àwa wá dìde. Èmi ti rí èèyàn tẹ́ jẹ́ náà. That's why tí mo ṣe ń wò yín níran. I'm not fighting for you, I'm fighting for èmi ń jà fọ́lọ́run ni. Ìwọ ọmọ iye owó tí mo fi ra ticket ni. Wo, mo ní fídíò yẹn o.
Àwọn ló ń ta bàtà.
O ti rí.
Tó o gbọ́, ọkùnrin ló ń ta bàtà. You don't know, you know you know. Àwọn ọkùnrin ló ń ta bàtà. Ọkùnrin ló ń ta bàtà. Ọ̀tẹ̀ yìí ò fẹ́ ṣiṣẹ́, ẹ fẹ́ máa jẹun. Right now, àwọn ọlọ́pàá wọn ò fẹ́ jókòó.
Nígbà tí mo wọ metro wọn nìyẹn tí mo ń lọ.
Going out right now. Now, I'm insisting. Inú metro la wà yìí o. Inú metro la wà.
Ọmọ yẹn tí mo fi ra ticket, so ọmọ yẹn tí mo fi ra ticket because of Tani Ọlọ́run, because mo fẹ́ já irọ́ táwọn Muslim yẹn ṣe ń gbà náà. You don't know what I go through because of something. Èyí kan máa ń pa because ẹ̀yin ẹ̀ ń fi nǹkan make owó lórí social media. You are using something to make money, because èmi ò kí ṣaláriwo, mi like ariwo. Èmi máa ń like silent things, kí n yọ síyàn ní kọ̀kọ̀.
Ìrìn àjò mi tún bẹ̀rẹ̀.
Sórí.
Mo bẹ̀rẹ̀ ìrìn àjò mi láti lọ sí inú ọjà. Ṣé
Orí inú airport ni mo ti kọ́kọ́ jáde. Nígbà mo kọ́ jáde airport lélẹ̀ tí mo máa lọ gbé mọ́tò tó ń gbé mi lọ, tó mo máa lọ gbé, tí mo máa lọ gbé Uber tó máa gbé mi jáde.
Inú metro la wà yìí o.
Bọ̀.
Right now, àwọn ọlọ́pàá wọn ò fẹ́ jókòó. Ó bá ṣe bí olórí burúkú wọn á bá ẹ. We are going out right now. Now, right now. Rí àwọn tẹ́yìn ò lè rí.
Orí.
Ṣé bẹ́ẹ̀ rí wọn? Rírú àwọn ẹgbẹ́ yìí, àwọn sọ̀rọ̀ àwọn sàwáwù yìí. Iṣẹ́ náà ń ṣe. They are working.
I have the many video here tí mo ti torí Tani Ọlọ́run gbà náà tí mo lọ, tí mo mọ̀ọ́mọ̀ ra ticket. Ọmọ yẹn tí mo fi book ticket mo fi lọ, mo mọ̀ máa post ẹ̀ ni because ọ̀rọ̀ Mohbad gbà ó gbàǹgbà náà, ọ̀rọ̀ Mohbad ti ṣẹlẹ̀ nígbà yìí ṣẹlẹ̀ nǹkan tí mo fi lọ, ọ̀rọ̀ mọ́lẹ̀ gbọ̀n sílẹ̀ tí mo fi lọ. Ẹ̀yin ò kí mọ táwọn èèyàn máa ń ṣe ní kọ̀kọ̀, torí pé ìwé bá ti ní nǹkan kékeré báyìí, ń bọ̀ wá sórí social media, ń bọ̀ wá pariwo torí pé káwọn lè wò yín, kó lè lẹ́ ń sọ̀rọ̀. Èmi ò like ariwo. I'm a liberal person. Ó sì ní I'm a liberal person. I'm not for anybody, I'm for everybody, and I cannot be praising anyone. Me lè praise èèyàn kan. No, I'm for everybody, I'm not for any one person. Nígbà tí mo gbé ẹ̀rí ọ̀rọ̀ tí mò ń sọ yẹn jáde, tó bá ń gbọ́ mi, kó mọ jẹ́ kí n gbọ́ pé òun gbọ́ mi. Ní ọjọ́ tí mò ń sọ yẹn, nígbà tó wá di ọjọ́ kejì, gbogbo ẹni tó bá ń fi ètò mi sùn, tó ń da ètò mi láàmú, ó máa ṣòfò. Mo ti ṣépè tipẹ́, ó máa sí òfò. Àdàbí tó bá jẹ́ wípé n tójú mi rí tẹ́yìn ò gbọ̀n, tẹ́ ẹ bá rí, ẹ máa sí òfò ní mo sọ yẹn. Láti jẹ́ta lẹ ti ń da ètò yẹn láàmú. Tí n bá jáde báyìí, máa gbé mi jáde, ọ̀run á máa gbé yín jáde níbi ìdí ayọ̀ yín ni. Gbogbo ẹ̀dá tí ò fẹ́ kán gbòò mi, wọn ò ní gbòò yín láyé. Èmi nìkan kọ́ ni mò ń sọ̀rọ̀ o. Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀, many people wọn ló monetize o náà, ads ń sọ̀rọ̀ ojú kìíní wọn. Now, nígbà tó di ọjọ́ tí mò ń sọ yẹn, tó di ọjọ́ kejì, tó di ọjọ́ kejì ni mò ń sọ fún yín. Ṣé ẹ pé mo jáde ní alẹ́ ọjọ́ kejì, àwọn èèyàn ò believe, wọ́n bú mi lábẹ́ comment. Àwọn kan ń dúró ṣe show fún mi, wọ́n ṣe show nítorí mo sọ fún yín. Àwọn tó ṣe show, àwọn tó ṣe show, mo rí mọ àwọn mẹ́ta tán nírọ́ ni mo pa. Ìkan nínú wọn ṣe Yorùbá Nation. Lórí ọ̀rọ̀ travelling yẹn ni mò ń sọ o. Tán takò mí, mi ìbá má gbé evidence yẹn síta. Woman kan tó wá fẹ́ takò mí rẹ̀ kò mọ̀ pé evidence tó ń send sí mi yẹn, kò mọ̀ pé òun fẹ́ fi clear road ni. Òun náà fẹ́ takò mí ló wá send ẹ̀ sínú inbox mi.
Àwọn sọ pé ní tí mo sọ yẹn, àwọn ń ṣe kinní kan o, àwọn náà wá lọ screenshot man yẹn, flyers yẹn wá. Èmi gò kan woman yẹn ò send flyers yẹn because ó ní màá ní ò gbúdọ̀ mọ̀ pé ọ̀rọ̀ yẹn àṣírí ni ní ọ̀rọ̀ travelling yẹn, bí ọ̀rọ̀ àṣírí lọ̀rọ̀ travelling yẹn. Are you getting it?
Yes. À ń gbọ́ yín.
Now, ṣé ní nígbà tó di ń bọ̀.
Ah, tí network mi ti sá lọ.
Network kan lórí burúkú kan ni mo fẹ́ block bẹ́ẹ̀, mo ti block ẹ̀. Kò ní dáa fún ẹ, kò ní yẹ, kò ní ra gbá fún ẹ tó pera ẹ ládé ní ìsànpọ̀nà ló máa pẹ́, ló máa pọ̀ mẹ́, ló máa palẹ́ ẹ, ló máa pọ̀ nẹ́. Bí mo bá di ṣe kúkú ń gbóná, wá kú, wá kú lé yín, wá fẹjú ẹ̀sùn olórí burúkú, wá fẹjú ẹ̀sùn kú. Mo ti ní mi ní sẹ́pẹ̀ fún yín, ṣùgbọ́n mo ti ní pé olórí burúkú ló pọ̀ jù nù yín. Mo ti mọ̀ pé olórí burúkú mọ́ sàǹfààní ló pọ̀ jù nínú ẹ̀yin tẹ́ máa ń sọ orí burúkú lórí social media yẹn.
Àwọn aláyé bàjẹ́, àwọn aláyé rún.
Nígbà tó yá, bí woman yẹn ti send sí mi, mo wá rẹ́rìn-ín pé o mà ṣe o, èmi ò kúkú mọ péèjì tán kúkú sọ, torí woman yẹn gan sọ mi pé ó dárúkọ ẹni yẹn fún mi, ó ní kí ó ní ẹni yẹn bọ̀bọ̀ ṣe dá. Mo ní pàtó ní ẹ rí ìwọ̀nba tó ti wà lọ́wọ́ mi, mo ní kò ní ìdì mọ́. Mi ìṣe wádìí pé kémi náà lọ wo péèjì ẹni tán sọ yẹn. Mi lọ, mo fi gbogbo tí mo fẹ́ jẹ́ nígbèésí ayé mi, mo fi ṣẹlẹ́rìí. Mi ò wò ó ní ìlọbẹ̀. Ọ̀tọ̀ lẹni tó tún wá send yẹn sí mi. Mo wá send yẹn náà sí ẹni tí mo sọ yẹn pé ẹ wo, àwọn èèyàn wa ò fẹ́ get nǹkan, pé ṣe bí mo bá pé ṣe bí Wùmí sọ pé òun fẹ́ travelling ní kíní kan kíní kan ló jẹ́ kí nígbà tí mo wá rí, èmi náà wá ẹ̀sẹ̀ wá lọ sórí péèjì yẹn, ibẹ̀ mo ti wá rí. Mo ní ọmọ ṣé o, wọn kú ti nírọ́ ni mò ń pa tẹ́lẹ̀, ọmọ ṣé o, torí èmi ò tiẹ̀ lọ sí wádìí rárá, torí èmi ti ní pé tí n bá ti sọ yẹn, èmi ti dàálẹ̀, mo ti lọ́nu. Mo kú wá gbé gbogbo proof wá. Ṣe wá rí proof yẹn ní flyers tí mo gbé dé. Ṣe nígbà tí mo gbé flyers yẹn wá yẹn, tí mo wá bẹ̀rẹ̀ sí ní báyìí ṣe analysis lórí flyers yẹn àti ìran àti òye àti ìmọ̀ tí Ọlọ́run fún mi, tí mo wá bẹ̀rẹ̀ sí ní là ń pẹpẹ, tí mo là ń pẹpẹ, nígbà tí ó di òru tí mo sùn, bí mo ṣe rí wọn rè tán kóra wọn jọ pọ̀, nìkan wà láàrin wọn. Bó ṣe fi ìka gún mi lórí nì, ó fi ìka. Tí n bá pa irọ́, kọlọ́run ọba kó wá ṣèdájọ́ fún mi, ṣùgbọ́n tí n purọ́, Ọlọ́run ó la ọ̀nà àbáyọ sí ayé mi. Gbogbo ìjà tí mo ti ń jà fún àwọn ènìyàn láti ọjọ́ pípẹ́ tá a fi ibi rẹ̀ san fún mi, ọ̀run á máa san fún mi ní rere, ọ̀nà mi á máa là. Gbogbo tí mo máa ń go through nítorí ènìyàn láyé, tí mi ò ṣe nítorí nǹkan, ṣùgbọ́n nítorí emotion tó wà, emotional tó wà lára mi tí mo máa fi ń jà fún ọmọnìkejì, Ọlọ́run á wá la ọ̀nà àbáyọ yẹn sí ayé mi. Wọ́n fi ìka gún mi ní orí pé ṣé ìwọ nìkan ni o ti máa mọ gbogbo nǹkan jù? Tàlẹ́ni tó sọ? Báwo ló tún ṣe ní òye nǹkan yìí? Ẹ rí pé mo change lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, mi ò rántí nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ mo sọ fún yín, mi ò rántí nǹkan kan mọ́. Ẹ rí, ẹ lọ́wọ́ show tí mo bá ṣe lẹ́yìn ìgbà yẹn, màá máa ṣe han han. Mo lè repeat ọ̀rọ̀ lẹ́ẹ̀márùn, ọ̀rọ̀ kan mo lè repeat ẹ̀ lẹ́ẹ̀márùn. Tí n bá fẹ́ sọ̀rọ̀ gan, mi ò ní mọ tí mo fẹ́ sọ mọ́. Tí n bá fẹ́ sọ̀rọ̀ gan, mi ì ní mọ̀ mọ́. Nígbà tó máa fi di ọjọ́ kejì, mi ò rántí anything mọ́. Ntẹ́ yìí ò mọ ntẹ́ mi go through tí mo rá fi ń wò yín níran. Ẹni tí mo rá ń wò yín, mo rá ń wò yín pé ẹ máa ṣe fàájì. Tí n bá dẹ̀ ti purọ́, ẹlẹ́dàá wọn kó wá ṣèdájọ́. Ṣùgbọ́n tí n purọ́, ẹ̀dákẹ́dá tó ní mí lára látọjú oorun wá, mo ń pa lówe pé ẹ fìkà gún mi lórí, ẹ rò pé mi rí, ẹ fìkà gún mi lórí, ẹ rò pé ní gbogbo nǹkan tí mo ń sọ ta pé wọ́n fìkà gún mi lórí. They do it. Nígbà ọ̀rọ̀ alákàrà dé, ṣé bí mo wá tún tà bí pé kí ló tó ṣe fi àkàrà, ẹ mọ tó ṣe fún mi lórí àkàrà náà dé ni, ẹ mọ tó ṣe fún mi lórí àkàrà kan dín fọmọ yẹn. Bọ̀tẹ́ ẹlòmíì àkàn bọ́ sórí social media, ẹ kàn máa ṣẹnu wọ́yọ̀wọ́yọ̀ sáwọn èèyàn, ẹ bọ́ sábẹ́ comment ẹ̀ ní mọ tẹ́lòmíì go through. Bọ́n ṣe fìkà gbó mi lórí níbi tí mo ti ní accident yẹn, ó kàn fún mi ní kò bẹ́ẹ̀ ni, ìwọ nìkan ní, kí ló ṣẹlẹ̀? Ah ah, títí wọ́n mi ti pọ̀ jù, jáde sí mi, ṣé wàá, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló mú ẹ gan? Jáde jókòó kó lọ sinmi, kí ló kún ẹ bẹ́ẹ̀?
Sọmọ ẹni àbẹ́ bí ẹni, ṣé bí ẹni àbárẹ̀, ṣé ọmọ ẹni, ṣé gbègbè mi mo lọ ọmọ? Mo ní ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ̀yin lẹ lọ ọmọ gbà ṣé wá jẹ́ ẹ̀yin lẹ lọ ọmọ ńkọ́, ẹ̀yin lẹ bí ọmọ ńkọ́? Kódà kó tiẹ̀ jẹ́ ẹ̀yin ni bàbá àbẹ́yìn ni ìyá ọmọ, ẹ̀yin lẹ bí ọmọ, ṣé bẹ́ẹ̀ ṣe pọmọ lọ́mọ jẹ ló dáa? Mo tún wá bá wọn la gidi lójú oorun ibi tá a ti dán wọ̀jà kadì tí mo ti fìdí wọn gúnlẹ̀, ibẹ̀ mo ti tají. So nígbà tó máa di ọjọ́ kejì, tí n bá gbóúnjẹ léná, kódà tí n bá gbómi léná yóò jóná. Mi ò rántí mọ́, mi ò ní òye rẹ̀ mọ́. Tí n bá fẹ́ ṣe nǹkan, mi ò ní mọ̀, ní ìní rántí ẹ̀ mọ́, mi ì ní mọ̀ tí mo fẹ́ ṣe mọ́. Ibi tí mo lọ lánàá tí mo tá a jọ sọ̀rọ̀ ọ̀rọ̀ owó, mo dẹ̀ débẹ̀ ńjọ́ kejì, mo dẹ̀ ń bá wọn fà pé àníṣe rárá o, ẹ tí ì kówó fún mi. Wọ́n láwọn ti kówó fún mi, mo lálẹ́ ẹ̀ kówó fún mi, mi ò mọ̀. Mo tún bá wọn jà. Nígbà tí yèmí ò padà sọ, mo wà shame, ojú gan tì mí àti ríyàwó ẹnìyẹn, ojú ń tì mí, but mo rí pé má nìyẹn understand pé kò ṣẹlẹ̀ rí, pé ah, kò sẹ́hùn, ah, mi ò bá wọn jiyàn rú eléyìí, kò ṣẹlẹ̀ rí. Má nìyẹn ló wá, ó tún wá lọ gbóyin jáde nínú ilé pé, "Sister Tẹ́ni, ẹ lóyin. Do you know what I go through because of you?" Ẹ ní stéèrè ọmọ bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mi ò ní ìyá, mi ò ní bàbá, mò ń jà nítorí ènìyàn ni. Do you know? Sórí ẹnikẹ́ni tó bá gbógun tì mí máa sí òfò bákan bí ọmọ yẹn bá tẹ́ ń kúlẹ̀ àdúgbò yìí ló mọ̀ tẹ̀lé, àdàbí tí n bá parọ́ tí mò ń sọ lókù. Tó fẹ́ gbọ́ mi, mo wà shame àti rí woman yẹn because kò ṣẹlẹ̀ rí. Mo wọ́n pé wá dé stage kan, mo wá jókòó, èmi ọpọlọ mi sì wá ń wálé pé àkí ló ń ṣẹlẹ̀. Mo ṣe wá nígbà tán wá sọ fún mi pé ijó tẹ wá gbẹ nǹkan lọ́wọ́ wa, àwọn kóyè bẹ́ẹ̀ yín lẹ tó kóyè báyìí padà nínú owó yẹn fún wa. Ibẹ̀ ní sense mi ti wálé tí mo ti bá wọn fà pẹ́rẹpẹ̀rẹ pé àní ìgbowó sẹ́ ìwádùn yín láti gbà náà, mi ò wá mọ̀ chatting ní wá ní ẹ mi ò wá, but mo wá gbẹ ẹrù ń tá a sọ, ọ̀rọ̀ tá a sọ yìí náà, mo wá gba nǹkan lọ́wọ́, mo wá gbé nǹkan ńgbó tí mo wá gbé nǹkan yẹn náà ni sense mi sẹ̀ tí wọ́n padà wálé pẹ̀lú tán fi gún mi ní ọwọ́ lórí, tán fi kó gún mi lórí nítorí Mohbad, tán fi kó gún mi lórí, tán fi gún mi níbi orí mi dànù because wọ́n fẹ́ pa yé mi pé ọgbọ́n yẹn ti pọ̀ jù, àwọn fẹ́ pa ọgbọ́n yẹn mọ́lẹ̀. Ọgbọ́n tèmi ò kì í ṣe ọgbọ́n àti ọ̀run ni, kì í ṣe ọgbọ́n látọwọ́ ẹ̀, torí mi ò lo ògo ènìyàn. Ọlọ́run ló fún mi ní ògo tèmi, ló fún mi ní ìmọ̀ àti òye. N ò kàwé bẹ́ẹ̀ ṣe kà ó, n ò lérè ìwé o, n ò gbóyìnbó o, ṣùgbọ́n nǹkan kan tí Ọlọ́run fún mi nìkan ni ọgbọ́n, ìmọ̀ àti òye tó yàtọ̀ sí tiyín gédégédégbé, ó ju tiyín lọ. Ọ̀nà yẹn jìnnà síra wọn. Yùkà ọ lè kàwé, ẹ lè wà lamẹ́ríkà, kẹ́ wà London, kẹ́ máa kan Cambridge, kẹ́ ní PhD, but ọgbọ́n àti máa tó yé tèmi yàtọ̀ sí tiyín. Kí ló ṣẹlẹ̀? Mi ò bá yín jàjàdùn. Kí ló dé? A ní kẹ́ ẹ fún wa ní justice lórí ọmọlọ́mọ tí wọ́n ṣe ní jàǹbá, ọmọlọ́mọ tán pápákópa ni mo béèrè fún, torí àwọn ọmọ mi wọ́n ti ṣe nínú EndSARS ní. Ẹ wo ogunlọ́gọ̀ ọmọ tán pa nínú EndSARS, àárídàájọ́ wọn di àárọ̀ ẹ̀, àárídàájọ́ àwọn EndSARS di bí mo ṣe ń sọ lọ́wọ́ ẹ̀. Bá mi ṣe ọmọ tó wà nínú BRT, ọmọ tó jáde lọ jẹ́jẹ́ rẹ̀, tó dágbére fún ìyá rẹ̀ pé òun lọ bí tí òun bọ̀, òkú ní ìyá rẹ̀ débà, òkú ní ìyá rẹ̀ débà. Eléyìí tó ṣe Timothy nǹkan ṣe bá padà rí ìdájọ́, but wọ́n ti gbẹ̀mí ẹ̀ dànù. Ẹ wo iye àwọn ọmọ tí wọ́n ti pa, wọ́n ti pàǹpàkùpà, táàdé rí ìdájọ́ wọn nínú Nàìjíríà. Ṣé bá ṣe máa yajúlẹ̀ tí wọ́n máa pọ̀ mọ́ ológo ni? Ọ̀rọ̀ ìmọ́lẹ̀dẹ̀ ni tí ò bá ní bàbá tó dáa, tí ò ní ìyá tó dáa, tí ò lẹ́bí tó lè kó everybody, tó lè dá gbogbo nǹkan rú tẹ̀yìn ò bá lówó. Ṣùgbọ́n ọmọ yẹn, ìmọ́lẹ̀ ara rẹ̀ àti spirit rẹ̀ ò jẹ́ kí ayé nísinmi. Mo mọ̀ pé bó ṣe rí lára mi ló máa rí lára rẹ̀, ṣùgbọ́n èyí tó mi fi yàtọ̀ sí tẹ́ni pé èmi jẹ́ni tó ń sọ̀rọ̀. Tí wọn náà bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, wàá máa fẹ́ jáde, wàá fẹ́ máa sọ bó ṣe ń tì ẹ́, bẹ́ẹ̀ ló ń ti èmi. Èmi tó wá ní emotional, ní ara tó nípọn. Ìwọ tó ò ṣe sóò gan, o mọ bó ṣe ń gbá lára ẹ, tó ń ké, tó ń sunkún nítorí ọmọ tó mọ̀ rí, ọmọ tí ìmọ̀ yẹ́ rí, tí ìmọ̀ bàbá rí, tí ìmọ̀ kankan rí inú wọn. Mo wá ń fojú winá nítorí tiwọn. Èèyàn kan tó wá ń bà mí jẹ́ fún yín, ẹ ní soríire gbogbo yín, àtẹ̀yìn tẹ́ ń bà mí jẹ́, ẹ máa sorí burúkú ni. Àtẹni tó fetí gbọ́ bàjẹ́ yẹn, àtẹni tó pè tó ṣèbàjẹ́ yẹn, ẹ máa jọ sorí burúkú ni. Bẹ́ẹ̀ pawó di ẹ̀ gbèsè lẹ́ẹ̀fì wọ̀ bẹ́ẹ̀ ni ẹ ní ẹ owó òun ò ní bá yín kalẹ̀, ẹ ní ná dalẹ̀. Nígbà tó máa fi tó bí ọjọ́ 3 sí 4, tí n bá fẹ́ ṣe, ẹ rí pé mi ò ṣètò léraléra ńgbà yẹn mọ́. Tí n bá fẹ́ ṣètò báyìí, mi ní mọ tí ń sọ. Màá gbé, màá dẹ̀ kọ́ tí mo fẹ́ kọ́ o, màá dẹ̀ dórí ètò mi ìdẹ̀ ní mọ tí ń sọ, màá kàn wọ́n sí hàn yín hàn yín. Ìgbà míì tí n bá ń ṣètò, ẹ lọ wo àwọn ètò mi tí mo ṣe before Before eléyìí tí mo ṣe ní èwo níná, ó dà pé mo ti ṣe bíi mẹ́ta kan léra wọn, ó dà pé mo ṣe bíi mẹ́ta bíi mẹ́rin kan léra wọn. Ẹ lọ wò ó, mo kàn ṣe hàn yín ni. Tí n bá mo lè repeat ọ̀rọ̀ lẹ́ẹ̀márùn, mi ò mọ̀ mọ́. Gbogbo tí n bá ní mo nà á lẹ̀lẹ̀ tí mo ti mọ̀, èmi ò dé kọ̀wé lẹ̀, kò mọ́ mi lára, mi ì kọ̀wé lẹ̀. Gbogbo tí n bá ti wò pé n báyìí ni mo fẹ́ sọ, tí n bá dórí ètò báyìí, màá dẹ̀ máa ṣe hàn yín. Mo lè sọ̀rọ̀ kan, màá ní ẹ pè wọlé, mi ìmọ̀ tí ń sọ mọ́ ni o, kì í ṣẹjọ́ mi ìmọ̀ ni o. Nígbà bá kúrò bẹ́ẹ̀ ní tòótọ́ rántí, tí n bá wà bẹ́ẹ̀ wọn ìní rántí yìí ti rántí tí ń ṣe látàárọ̀ o. Tí n bá ilé gbé fóònù pé mo họ́nù ẹ̀ báyìí, ó ti lọ. Ẹ̀yin ò mọ̀ tí mo go through. Mo ṣe wá bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ tó nípọn pé atẹ́ni ọmọ ológo ṣiṣẹ́ ìràpadà fún rẹ̀. Mo ṣe wá bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ yẹn fúnra mi. Mo ṣe wá bẹ̀rẹ̀ fúnra mi. Bí mo ṣe ń ṣe ti spiritual ni mo ń ṣe di medical ni mo ń ṣe. Ẹ mọ iye owó tí mo fi lọ ká oògùn tí ẹ mọ iye owó tí mo fi lọ ṣàwọn nǹkan tí mo ṣe fúnra mi. Tó bá jẹ́ pásítọ̀ ló fẹ́ ṣe, tó bá jẹ́ wòlíì ló fẹ́ ṣe, ó mọ iye tí ó gbà. But èmi ò nídìí wòlíì, mi nídìí àfa, mi nídìí anybody. Ọ̀run ó ti sílẹ̀kùn àánú àti oore tí mo lè fi ṣe nǹkan mi fúnra mi. Ṣẹ́yìn rò pé àwọn people yóò bá yín mú lérè? Ọ̀rọ̀ ìmọ́lẹ̀ òkì sọ̀rọ̀ kékeré, because tó má ti mọ̀ pé n tẹ́ fẹ́ tú nìyẹn. O fẹ́ tú ìdí ọdẹ mú lérè, o ò lè túdè kó mú lérè, o ò lè máa tú ni mo fi jókòó sí pé tó bá wá jẹ́ pé torí nǹkan tẹ́ fi wá gbógun wá nìyẹn, ìyẹn definitely pé ikú tó pa Mohbad is travelling. Ìrìn àjò lọ sílùú Canada ló ṣekú pa Mohbad. Kò sí anything more n tó ṣekú pa nù, which proof dẹ̀ ni mo ti fún yín. Wà lákò mí. Ṣùgbọ́n téèyàn bá ń jà fún yín, ẹ kì í ronú páwọn èèyàn ń jà. N tó máa ń dùn mí nìyẹn. Èèyàn mi à máa fara gbá. Èmi yìí ṣe ẹni tó wà lousy tó máa máa tọrọ ẹyin kinní kan kinní má ti sọ̀rọ̀ gbàgbé ńgbà míì. Ẹ lọ sí YouTube mi, mi ò monetize mọ́. YouTube mi ò ní ìtumọ̀ mọ́. O lè play bẹ́ẹ̀ kó yọ ads, kò ní ìtumọ̀, kò ní ìtumọ̀. Mo ti sọ ẹ̀ fún yín. Eléyìí tẹ́ bá fún mi star bí mi card number sí bẹ́ẹ̀. Tí wọ́n bá rí 1,000 star, thank you so much, God bless you, mo rí, yóò dára fún yín mà. Táwọn èèyàn bá send star, sọ̀rọ̀ pé wọ́n ṣe send 1,000 star yẹn, ó rò pé $1,000 náà star. No, torí ẹ̀yin rò pé owó ńlá náà star. Rárá, but we appreciate them pé wọ́n ra star. Mi ì tí ìfàkáǹtì síbẹ̀ débi tí ń gbà kankan. Ṣùgbọ́n ẹ̀yin ẹ máa máa gbógun ti àwọn èèyàn. Àwọn kan máa torí tara tí ẹ̀yin kan wá bọ́ sábẹ́ comment, ẹ máa máa bú àwọn èèyàn, ẹ máa máa sọ̀rọ̀ tí ò dá sí àwọn èèyàn, ẹ máa máa sẹnu wọ́yọ̀wọ́yọ̀. Tó o mọ̀ bóyá inú ilé tiẹ̀ ló máa kàn lọ́la. Tó bá kàn ẹ́, bí ń ṣe dìde fún yín náà nìyí. Ṣùgbọ́n torí pé kò tí bí mo ṣe kìlọ̀ fún yín nígbà ọ̀rọ̀ election ni o, nígbà ọ̀rọ̀ election, mo pariwo títí fún yín, ẹni kí n gbẹnu sọ̀hún. Wọ́n mú Yorùbá Nation gbà náà, wọ́n fọ́jú ẹ̀ pọ̀ torí election. Mo ní ẹ mọ́ da kínní ìrú, ẹ mọ́ bá kínní ìjẹ́. Mo ní bẹ́yìn kan bá tiẹ̀ lẹ́ẹ̀fẹ́ lọ ṣe election, de ẹni plan B sílẹ̀. Tẹ́ ẹ bá tiẹ̀ lọ, tẹ́ ọ bá tí bí ò bá gbé yín, ẹ continue, but ẹ mọ́ da lérú kẹ́ tó lọ. Wọ́n ní shut up. Wọ́n gbógun ìdìde, mo dẹ̀ ra fílẹ̀ fún wọn. Ṣe bí Yorùbá Nation ti dúró báyìí? Ó ti dúró. Mo mọ ń tá a ṣe, mo mọ ogun tá a gbé, torí pé ayé ò fóòótọ́. Ẹni bá ń sòótọ́, òun lọ̀tá wọn. Ẹni bá ń sòótọ́, òun lèèyàn burúkú. Ẹni bá ń kìlọ̀ fún yàn lẹni tí ò dáa. Èmi ò ní sọ̀rọ̀ láì ní ẹ̀rí. Mo máa ń sọ pé kò sí tí mo bá sọ eléyìí tó bá nírọ́ ni mo pa. Sọ fún mi pé irọ́ ni mo pa, kí n gbẹ́ẹ̀rí ẹ̀ jáde. Bọ̀ tí n bá gbé jáde, má gbógun tì mí o, má gbógun tì mí o. Kò sí tí máa sọ lórí ètò mi tí mi ní proof ẹ̀, tí mi ní ní evidence ẹ̀. Ìmí wà tí màá fi pamọ́, tí màá wò pé tí mo bá ju lámbà yẹn lẹ̀, ó lè ba lé jẹ́, bọ́ọ̀nà jẹ́. Màá keep ẹ̀ bọ̀, máa fẹnu sọ bọ̀ pé màá kúrò ọmọ ẹ̀ bọ̀. Tí tó lè bí wọnú ni pé mo yájú pé sẹ́nu mi ló ti jáde. Ẹ èèyàn wa ni, kò yẹ kó o sọ n tó ṣe yín time yẹn nìyẹn. Èèyàn wa ni, ẹ kinní kan, kò yẹ kó o sọ bẹ́ẹ̀ pẹ̀lú tójú wọn ti rí. Kí ló kàn mójú tèmi náà rí? Èmi tán fi mọ́tò pa ńkọ́? Tó bá yẹ pé mọ́tò ti pàtán fi mọ́tò gún gbá mi gbó kálọ́tà tèmi ti kú ńgbà náà ńkọ́? Ọ̀ sì máa pariwo. Ṣe bẹ́ẹ̀ ti fẹ́rúfẹ́rú ẹ ti gbàgbé náà? Àwọn tó ti kú nígbà náà, ṣe ẹ ti gbàgbé wọn? Ẹ ó dà bẹ́ẹ̀ rọrọ́ o. Ojú tèmi náà rí mọ̀ bó wọ́n bá fìbọn kọjá lórí àwọn èèyàn kan, wọ́n fi mọ́tò kọjá lórí tèmi náà. Àdèmọye lúlù, àìmọye gígùn òrè apá mi rèé, ìtàn mi ó bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yin ò fẹ́ gbóòótọ́rọ̀. Tán bá wá rán yín níṣẹ́ dé tòrutòru torí pé inú ń bí ọ, ìwọ náà wá jókòó ti péjì mi, wàá máa bẹ̀rẹ̀ sí ní máa report ẹ̀, wàá máa bẹ̀rẹ̀ sí ní ẹ̀dẹ̀ mú fídíò bíi 6 ojoojúmọ́ ló ń lé sí i.
Fídíò 6 náà gbé sínú flagging. Fídíò 6 ló wà nínú flagging ojoojúmọ́. Eléyìí tí n bá ti ṣèyẹn tán, tí n bá ti parí ẹ̀ báyìí, wọ́n lọ jù sínú flagging, wọ́n lọ report ẹ̀. Kí ni mo ṣe tó tó bẹ́ẹ̀? Kí ló dé? Kí ni mo rà nígbà yín? Ṣé mo ní kẹ́ mọ́ ṣe tiyín? Èmi nìkan kọ́ ni mò ń sọ̀rọ̀ lórí social media. Many many people ń sọ̀rọ̀. A lot of people ló ń sọ̀rọ̀ lórí social media. Because of àṣírí tí mo ra gbé jáde yẹn, àtijọ́ náà lógún ti bẹ̀rẹ̀. Ẹ̀yin dẹ̀lẹ́ lógun yìí, èmi kọ́. Kì í ṣogun tèmi, èmi kọ́ ni mo lógun, ẹ̀yin lẹ lógun. Ẹni tó ń gbógun wá ló lógun rẹ̀, torí èmi ò lógun, mi ò ní ṣòro. Ẹni tó bá ń dara rẹ̀ láàmú nítorí ọ̀rọ̀ tèmi, ó máa sorí burúkú ni, torí mi ní dí ẹ lọ́wọ́. Ẹ̀yin lè fa àwọn èèyàn sílẹ̀ náà, ẹ fa àwọn èèyàn sílẹ̀. Ẹ jẹ́ kí àwọn èèyàn tó ń ṣe nǹkan, ẹ jẹ́ kẹ́ni kálukú, ẹ jẹ́ kó ṣe tiẹ̀. Ṣé ẹ ti rí? Kí lẹ̀yin rí? Kí náà kọ sí bíbáyìí? Ẹ rí nǹkan kọ báyìí, flagging content lẹ́wọ̀ yìí. Kí náà kọ yìí? Kì í ṣe flagging content ni ẹ, kì í ṣe flagging content ni. Ṣé ẹ rí? Ẹ wọ àwọn fídíò mi bọ́n ṣe tó lọ. Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí bọ́n ṣe tó lọ? Ṣé ẹ rí? Ṣé ẹ rí àwọn fídíò mi lẹ́wọ̀ yẹn o, tí wọ́n tò lọ rẹ́rẹ́rẹ́? Ṣé ẹ rí bọ́n ṣe tó? Àwọn fídíò mi lẹ́wọ̀ yẹn, ṣé ẹ rí? Ẹ rí bọ́n ṣe tó lọ, tí wọ́n flag ẹ̀, tí wọ́n lọ fi sí reporting. Kódà àwọn tó wà ní rí rí lásán, ṣe rí? Débi pé page mi ti rí, page mi ti ní effect, ó ní page mi ti ní issue. Ṣe rí? Ẹ wò, ṣe ti rí issue? Another eléyìí tí mo tún post fídíò tí mo ra post láìpẹ́, tí mo post picture tipẹ́tipẹ́, tí mo post síbí, tí mo post orí reels tó ń kọrin Mohbad pé "Ask about me, ask about me" ńlẹ́wẹ̀, wọ́n tún ti ẹ̀rí, ó ti ní issue. Kí ni mo post bẹ́ẹ̀? Mi ò búyàn, mi ò sọ anything, picture lásán ni. Sẹ́ẹ̀rí, wọ́n tún ti report ẹ̀. Everything tí n bá ti gbé jáde, tí n bá post kankan báyìí wá, kódà kó jẹ́ pé prayer ni mo ṣe, wọ́n á jókòó tì. Ẹ̀dá tó dẹ̀ ń ṣèkà yẹn, ó máa fi ọwọ́ tó fi ń tẹ̀tẹ̀kùtẹ̀ yẹn, ó máa fi gba lẹ́tà bànújẹ́ láṣẹ Èdùmàrè tí ẹ máa bá a ní lẹ́nikẹ́ni tó ń ṣèkà. Bẹ́ẹ̀ ṣe ń sọ náà nìyẹn. Tẹ́ ẹ ní wọ́n náà fẹ́ arrest mi, ẹ ti mọ location mi. Mo dẹ̀ sọ fún yín pé tẹ́ ẹ bá mọ location mi, ẹ wá bá mi ńlé. Tẹ́ ẹ bá gbé mi, ẹ gbé mi lẹ̀, torí pé mi ń ṣẹran yín. Ọlọ́run, kò sẹ́ni tó máa gbé mi tí wọ́n ní wọ́n máa fi mí lẹ̀. Ẹ̀yin wọn tẹ́ ní wàkì ẹ fún o, wọ́n ti set ẹ o, wọ́n ti mọ location ẹ o. Ilé mi ò mú public ní ilé mi wà, títì ní ilé mi, títì gbara ní ilé mi wà. So mi ò sí ní corner corner, to get it? Mi ì sí ní corner corner. Anybody free láti wá gbé Tẹ́ni ọmọ ológo. Anybody tó bá gbé mi máa gbé mi lẹ̀. Ọlọ́run, kẹ́ ẹ bá arrest mi, wọ́n máa fi mí lẹ̀. Mo tún sọ, tán bá arrest mi, wọ́n máa fi mí lẹ̀. Ọ rò pé mi wà ní jẹ́ tí mi ẹbẹ ebi ń gbà bá dẹ̀dọ́, ebi ń fẹnu sọ nbí ń tẹ́ ẹ bá gbé mi sí ń fẹnu sọ, ń tọ́ bá gbé mi sí màá fẹnu mi sọ. Wọn ìdẹ́rùkú ńlá barúgbó ọmọ gbàgbé òsì. Tẹ́ni wà kẹ́fù o, àkẹ́fù o. Wọ́n ti sọ pé wọ́n mọ location rẹ o, wà kẹ́fù o. Ọ ẹ bá mọ location mi, tẹ́mọ̀ yín tó ju location mi lọ. Lè sá kúrò nílé. Kódà inú ilé ìní kúrò, inú ilé tí ń wà rè ìní kúrò. Gbogbo ẹ̀dá tó bá ní mi lára, ọ̀run máa ní lára lórí ọ̀rọ̀ ọmọ yẹn lásán. Ẹ̀yin ò mọ tẹ̀yàn ń go through. Tẹ̀yìn bá mọ tá ókè ká ní nígbà tí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ ṣẹlẹ̀, bí ọmọ yẹn, bí wọ́n ṣe, bí nǹkan ṣe ṣẹlẹ̀ sí ọmọ yẹn, bí àwọn nǹkan ṣe ṣẹlẹ̀ sí ìmọ́lẹ̀ ńjọ́ yẹn, kó wá dijọ́ tọmọ yẹn kú, irú hospital tí ò gbọ́ ọmọ yẹn, kódà gan kó tiẹ̀ jẹ́ pé ọwọ́ Wùmí ni nǹkan ti ṣẹlẹ̀. Do you get it? Mo kàn fi example ni o. Kó jọ̀wọ́ Wùmí ni nǹkan ti ṣẹlẹ̀, bó ṣe gbé dé hospital yẹn tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, tí wọ́n gba nǹkan kan lọ́wọ́ ọmọ yẹn, ṣe get mi? Tí wọ́n gbà kán wá bury wọn, kẹ́nu gbogbo wọn wá papọ̀, àti bàbá ọkọ, àti ẹbí ìyàwó, àtẹbí ọkọ, àtẹbí ìyàwó, kẹ́nu wọn wá papọ̀ sójú kan, kán wá jọ gbógun, kán wá àwọn tó láwọn, according to news tí wọ́n gbé jáde, but àwọn náà gbé narrative míì jáde.
Kán mọ̀ bá wọ́n ṣe cover up sí ihun tó ṣẹlẹ̀ sí wọn. Ok, ká tiẹ̀ wá ní wípé ohun tó ṣẹlẹ̀ ní show yẹn, bó ṣe rí nìyẹn tí wọ́n kà jáde. Ṣe bó yẹ kí wọ́n pawọ́pọ̀ ni? Àwọn Cubana Priest ló yẹ kí wọ́n lọ pọ̀ ọlọ́pàá fún, káwọn gangan máa sunkún sọ́lọ́pàá lọ́rùn pé kán lọ arrest wọn, kán mọ̀ ké sí ọlọ́pàá lọ́rùn pé kán bá wọn arrest Cubana, kán bá wọn arrest Bita, General Bita, kán bá wọn arrest Bita General, ẹni tó ní tó organize show yẹn táwọn Mohbad lọ polówó kí ní ògógóró tán lọ polówó yẹn, kí wọ́n máa pariwo rẹ̀, kí bàbá bá ṣe ń ṣe, kí ìyá ọkọ, ìyá ìyàwó máa ṣe, kí ìyá ọkọ máa ṣe, kí Wùmí fúnra rẹ̀ máa sunkún, kó máa kígbe, "Ṣó lẹ gbọ́kọ̀ mi lọ? Ṣó lẹ gbọ́kọ̀ mi lọ? Mi ò mọ tẹ́ fẹ́ ṣe fún mi nìyí. Ṣe bí ṣó lẹ ní kọ́kọ́ mi wá? Ẹ ti ń di ọkọ mi láàmú tipẹ́." Ẹ ti kó máa sunkún, kó máa pariwo bíi títa Adédoyin, kó máa sunkún bíi tAdédoyin. Àwọn tán pera wọn ní ìmọ̀lẹ̀ sísàn náà, káwọn náà fi gbé tiwọn bá ẹ̀sùn Wùmí. Bí bàbá ọkọ bá ṣe ń kígbe, kí ìyá ọkọ máa kígbe tiẹ̀, kí ìyá ìyàwó náà máa mú tiẹ̀, ká bí ìyàwó máa mú tiẹ̀, káwọn ẹbí ọkọ náà máa mú. Ẹ̀sìnlẹ̀ ìyàwó fúnra rẹ̀, ṣé ò lájọ lọ́njọ́ náà ń tẹ́ fẹ́ ṣe fún wa rèé? Ẹ̀ bá má ti gbọ́kọ̀ mi lọ, ọmọ tí mo rí kó tiẹ̀ máa ṣe kàrámọ̀ yẹn, kó máa ṣe kàrámọ̀, kó máa fi ká ara o. Ìkankan nu wò ṣe bẹ́lẹ̀ bá ti sọ̀rọ̀ ogún, bẹ́lẹ̀ bá sọ̀rọ̀ díẹ̀, properties ni. Bẹ́lẹ̀ bá sọ̀rọ̀ díẹ̀, kò fún mi lówó, kò fún mi lówó, kò fún mi ní nǹkan kan. Bẹ́lẹ̀ bá sọ̀rọ̀ díẹ̀, ẹ ilẹ̀ tí mọ́mì mi rà, òun ló bá wọn kọ́ sí. Àbúrò mi ò ní kíní kan, àbúrò mi ní kíní kan, legally married, àbúrò mi wà legally, ó wà legally married ní àbúrò mi kọ́ ló pọkọ ẹ̀. Ta ló béèrè ọjọ́ lọ́wọ́ ẹ̀? Ẹnu ẹlẹ́fọ̀ọ́ o, ó ní ho ẹ̀fọ́ mi sẹ́fọ́. Ta ló bí léèrè ẹjọ́? Ta ló bí eléèrè ẹjọ́ tó ń béèrè legally married? Àti ìbítàfù ẹ̀dí mú fọ́tò ẹ̀jú fọ́tò síta, ẹ mú fọ́tò ẹ̀jú síta. Ìyẹn túmọ̀ sí pé ogún lẹ̀ ń jà sí tó fi lè mú yín gbé fọ́tò síta yẹn. Ogún lẹ̀ ń jà sí pé èmi ni mo wà entitled sógún yìí. Ń tẹ̀ ń jẹ́ ká mọ̀ nìyẹn. Èyí lẹ wà entitled sógún tẹ̀ ń sọ nìyẹn. Of course, ó ní ó ṣe marriage o, ṣe marriage o. Ìṣètì tó pé ìmọ́lẹ̀ ń tí ìmọ́lẹ̀ fẹ́ ló ṣe fún ẹ. Ìgbéyàwó tí Mohbad fẹ́ ń ló ṣe. Ìgbéyàwó mọ̀mí mọ́, ó dẹ̀ pápọ̀ sí engagement ń tó fẹ́ nìyẹn. Níwọ̀nba owó orí ẹ̀san tó bá jẹ́ ìmọ́lẹ̀ ló ní ọmọ owó ẹ, tó lè jẹ́ pé ò lọ́wọ́ nínú ikú ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ìyàwó ẹ, ó ní entitled sí tó even 70% ni, kì í ṣe 30%, 70%. You get it? 70% ìyàwó ní title sí. Sórí 30% ní kí bàbá àti ìyá lọ máa pín, kó fáwọn àbúrò ń bẹ̀, because ọmọ fúnra rẹ̀ nídìí 50, ọmọ máa nídìí, ọmọ gbúdọ̀ ní tó 50% lọ́mọ fúnra rẹ̀. Ọmọ tó jọmọ tó fi sílẹ̀, ó máa ní tó 50% nínú properties, ó máa ní 50%. So wá rí òun ìyàwó fúnra rẹ̀ tó bá dúró tán jọ wà papọ̀, òun náà máa ní 20% tó náà jọ wà ń bẹ̀ ni. Wọ́n jọ ń gbé ni, wọ́n jọ ń ṣe ni, òun ló ń tọ́jú ọmọ lóṣù. Bí bó bá ń gbọ́ tó bá ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ́ ńkọ́, tó ń tọ́jú ọmọ, tó ń fọ̀gbẹ́ ńkọ́? Ẹ àwọn tó ń ṣe surrogate wọn níye tó ń gbà ní. Ẹ ó máa ní tó 20% lówó tí ẹ fi máa jẹ́ 70%. 30% tó kù ní bàbá àti ìyá máa pín. Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ tó ń bá fáwọn àbúrò àtẹ̀gbọ́n bẹ̀ déédéé ni. Ń tán máa pín nìyẹn, tó ráwọn ti dàgbà. Ń tán máa pín nìyẹn. Bọ̀tẹ́ yín ò ṣe yẹn. Ẹ ń kálukú yín fẹ́ kó dẹ́pọ́dọ̀ tiẹ̀ nìkan nìkan, kó wá kó lè work. Wọn lè kó gbogbo fún bàbá, bẹ́ẹ̀ ni wọn lè kó gbogbo fún ìyàwó. Wọn bá yín ṣí ààrẹ ni. Ẹ̀yin ò wá ronú yẹ kí gbogbo yín wá fọwọ́sowọ́pọ̀ àtìyá Mohbad, kó fọwọ́ papọ̀ mọ́kọ rẹ̀, kó lọ sọ́dọ̀ ọkọ. Ilé ọkọ rẹ̀ ló yẹ kó ti lọ jókòó sí ọmọ. Tó bá wò pé torí step mother tó wà bẹ́ẹ̀, kó gba ilé tí ọmọ rẹ̀ rent fún, kó jókòó pa síbẹ̀, kọ́kọ́ sì máa wá wo bíbẹ̀. Bọ́kọ̀ bá dẹ̀ lè máa wá wò bẹ́ẹ̀, òkè ẹjọ́ bímọ ni. Step mother fúnra rẹ̀ náà ẹ̀ ń tọ́jú sí òun fúnra rẹ̀, kò kúkú bẹ́ẹ̀ jà mọ́. Ọkọ lè wá sọ́dọ̀ ẹ, kẹjọ wá jókòó pọ̀, kẹjọ máa wòran, kẹjọ máa sọ pé ń bẹ̀, káwọn èèyàn wá máa kí tí wọ́n bá lè wá síbẹ̀ yẹn torí step mother, torí wọn mọ̀ yàtọ̀ nínú step mother tó fọ́ ọmọ ní àmà lórí àti step mother tó wà bẹ́ẹ̀ sí tó ní wọ́n kọ ọ̀rùn ọmọ sínú pósí. Àbí ṣé wòlíì tó rán lọ bẹ̀ ńkọ́? Tó ra kúkú ńkọ́? Kì í ṣe Dàrósà nìkan. Ṣe báwọn wòlíì kan jágbàlagbà wọ́n wà ń bẹ̀ ńgbà tí wọ́n ṣe bọ́n láwọn náà da òróró sọmọ yẹn lórí? Ṣe báwọn wòlíì wà ń bẹ̀ ní tó mú mi bínú sí bàbá Mohbad ńgbà náà tó pọ̀. Bàbá Mohbad ò lọ síbi tán ti sin ọmọ, kò mọ nǹkan kan parẹ̀ bọ̀tà àwọn wòlíì tó rán, torí bàbá Mohbad ló rán wòlíì lọ. He told me by himself because I asked. Wọ́n láwọn wòlíì tó wà bí àwọn fúnra wọn làwọn pé àwọn wòlíì yẹn kan lọ ṣàdúrà fún wọn. Ṣégbà tẹni tẹ wá pèpè kó lọ ṣaṣojú yín tó wá rí bó ṣe kán ọrùn ọmọ ẹ sínú pósí, kí ló yẹ kí wòlíì yẹn ṣe? Ah ah, no, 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 no. Kó pe ẹni tó rán níṣẹ́ lórí aago ká. Ah, Pósí tán rà fọmọ yìí kéré o, ọrùn ọmọ ti tẹ̀ sínú pósí o, àdẹ̀ lè fi eléyìí sí o. Kí bàbá ọmọ wa sọ fún wọn pé ẹ̀sìn bẹ́ẹ̀, àá mọ̀ pé bàbá ọmọ ló ní kan sí bẹ́ẹ̀. But àwọn tán fi joyè àbòdì náà, táwọn náà tún lọ jẹ́ wòlíì, wòlíì náà pè wọ́n, wòlíì tán pera wọn ní ìránṣẹ́, ìránṣẹ́ Ọlọ́run náà pera wọn, wọ́n pera wọn ní wòlíì. Ẹ̀dẹ̀ rí ọrùn ọmọ wọn kàn sínú pósí, ẹ̀dẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀. Tó bá jọ́ ọmọ kankan nú yín, sẹ́ lè fílẹ̀ bẹ́ẹ̀? Ṣé kankan nú yín lè fílẹ̀ bẹ́ẹ̀? Ṣé ẹ pé bàbá ọmọ wípé bó ṣe kán ọrùn ọmọ ẹ̀ ní? Stepmother náà wá ní ẹyin ìgbà tí pásítọ̀ fẹ́ gbọ́rùn ẹ̀, wọ́n tó wá ń láyé wọn pé ibẹ̀ yẹn ní kíní kan yẹn, ìgbà tán fẹ́ gbọ́rùn ẹ̀ tí wòlíì yẹn fẹ́ dòrò. So stepmother rí, stepmother rí gbà tán ṣe. So lè jọ ọmọ tí stepmother kó ní kó jẹ́ kán kán ọrùn ẹ̀ pa sínú pósí bẹ̀ yẹn. Ìkà ní stepmother náà tó wà nulẹ̀. Màdàmú, ìkàlẹ̀ yín náà, gbogbo yín ò jọ dáa ní ẹ̀ sún wọn. Bọ́mọ yìí bá ti ẹ̀sẹ̀ yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lójú ayé, ṣó yẹ kẹ́ fi irú eléyìí san fún? Ó sábà ní ọjọ́ kan tọmọ ẹ̀ náà fi dùn yín nínú. Ó máa lọ́jọ́ kan tó fi dùn yín nínú nínú ayé. Èmi ò sí níbi tán ti ń ga sẹ́yìn rọ, èmi ò sí níbi tán ti ń ṣàbòsí. I'm not fighting for anybody, I'm for everyone. Ṣebí stepmother fẹnu sọ́tà rí lórí social media tó níbi tán ti fẹ́ da, tí pásọ̀ ti fẹ́ dòróró lé lórí ní ọrùn rẹ̀ ti ṣe báyìí, àwọn náà wá tẹ́ ẹ bẹ́ẹ̀. Ah ah, ṣé rọ́kọ́ nù ni? Ìyẹn túmọ̀ sí pé kò tí ì kú nìyẹn, tó lókun tó bá ti kú máa ń gan. Ọrùn rẹ̀ ò gan. Ọmọ yẹn ṣe síbẹ̀. Ìgbà tí wọ́n máa gbé ọmọ yẹn sí, bọ́rùn rẹ̀ ṣe tẹ̀nu tí bàbá ẹ̀ tó gbede ara o kan tó kí bàbá tí bàbá ẹ̀ máa filẹ̀ ní mọ́ṣúárì, sínú ambulance ní mọ́ṣúárì. Ṣé bàbá ẹ̀ sọ fún yín pé ọrùn rẹ̀ tẹ̀ síbẹ̀? Bàbá rí ọrùn rẹ̀ straight, ó náà kàn ti dì í ni. Talent tó ra sọ fún torí agbọ́ wọ́n ti di ọmọ yẹn sílẹ̀. Kàrámọ̀ tó ń pariwo, tó ń sunkún, tó ń ké, tó ń ké fatafata bí ẹni tán tata bọ̀ ní fùrọ̀, tó ń ké bí èyí tí wọ́n da tán mú ẹ̀yìn náà tán kó sí nídìí, tó ń kígbe. Talẹ́ni tó náà sọ pé náà ti bá àwọn àáfàá kan bẹ́ẹ̀, àwọn àáfàá wo ni wọ́n náà ti máa ń bá wọn bẹ̀ tẹ́lẹ̀? Fine. Talẹ́ni tó kọ́ wọn pé kí wọ́n di ọmọ bẹ́ẹ̀ yẹn? Kí ni tó wà lára ọmọ tó sáré dì kí bàbá ẹ̀ tó dé tí ò rí bí rí àgọ́ ara rẹ̀? Ìyẹn mi pé ó egbò wà lára rẹ̀. Abẹ́rẹ́ tẹ́ fún ọmọ yẹn, abẹ́rẹ́ tó lè dá ẹ̀jẹ̀ dúró ni. Ẹ̀jẹ̀ tó dẹ̀ dá dúró yẹn, abẹ́rẹ́ tán pàṣẹ sínú ara ọmọ yẹn, ó stop ẹ̀jẹ̀ rẹ̀ ni, kò jẹ́ kọ́ ọmọ yẹn. Ẹ mọ̀ pé téèyàn ò bá ní ẹ̀jẹ̀ lára mọ́, ó máa ń weak ni, ó ní yẹn máa ń faint. Mohbad faint ní bó ṣe wà because ó nídìí ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ tí wọ́n fi sí lára ńgbà yẹn, ẹ̀jẹ̀ yẹn sáré sá lọ ni. Ẹ̀jẹ̀ yẹn sá dànù lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀jẹ̀ yẹn lẹ́wádìí tó padà wá sínú pósí yẹn nígbà tí ọmọ yẹn kúrò ní coma, tọ́lọ́run rò pé ó jí sáyé padà. Ká ní Nàìjíríà x ó wà òkè, Nàìjíríà x ó wà òkè, ọmọ yẹn ò ní lọ bó ṣe lọ yẹn. Hospital gbà kí wọ́n gbà, coma ni ọmọ yẹn wà. Ó wà unconscious ni, conscious lọmọ yẹn wà, ó wà coma ni, kò tí ì kú fínfín. Ọmọ wa lọ rè jí sínú sàárè, ó wá jí sínú pósí, ọmọ wa kákàkò, ìka wa kákò. Gbogbo àlàyé yẹn láti ṣe fún yín. Bókù bá kọ́kọ́ kú, béèyàn bá wà ní coma, tó bá kọ́kọ́ máa tajú sílé ayé, ìka ló máa kọ́kọ́ máa nà. Tó bá kọ́kọ́ jí, ìka báyìí ni, ìka ló máa kọ́kọ́ máa nà. Bí èèyàn ẹnikẹ́ni tó bá wà ní coma, tó bá tají padà sílé ayé, àti bí ìka ni ó ti bẹ̀rẹ̀. Bí ọmọ kàkà ìka ẹsẹ̀ bá ká ẹsẹ̀ yẹn kò tíntín bẹ̀tì, ọwọ́ yẹn, ọwọ́ báyìí ló kọ́kọ́ máa là kó tó lajú. Ọwọ́ ni bó ṣe kọ́kọ́ máa sọwọ́ yẹn ní tó máa fi kọ́kọ́, wọ́n máa fi clip sí wọn lọ́wọ́. Tó bá ti lè sọwọ́ báyìí, tó bá ti lè sọwọ́ yẹn báyìí, ó ti jí sílé ayé nù, ó ti jí sílé ayé nìyẹn. Ọmọ wa débẹ̀, tó wá jí sílé ayé tán, ó bára rẹ̀ nínú sàárè. Ó di wípé ibi tó ń wá yóò mọ̀ kì í ṣe ilé ayé mọ̀. Ibi tó mọ̀ wá kò dẹ̀ lè ní strength tó sẹ̀ jí sáyé ni. Tó bá yẹ pọ̀ hospital ni, ó ní àwọn injection kan tó máa pass sí nínú ara, pẹ̀lú àwọn drip, pẹ̀lú àwọn ẹ̀jẹ̀, gbogbo ẹ̀ tó máa pass sí nínú ara tí ó lè jẹ́ kó strong. Ó ti máa weak already, ó ti weak already. Ó tajú ni. Títajú tó tajú báyìí, ó dàbí ọmọ tuntun ni, torí kò ní agbára, kò lókun. Ó tají báyìí, ó tají sílé ayé. Sense ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa padà wá. Àwa máa struggle. Ìtì burúkú àṣẹ̀ṣẹ̀ wá máa mú wá látinú wá. Ooru àṣẹ̀ṣẹ̀ máa mú wá látinú wá. Ooru yẹn àṣẹ̀ṣẹ̀ máa mú wá látinú wá. Ìtì àṣẹ̀ṣẹ̀ máa mú wá látinú wá. Ìbẹ̀lẹ̀ tí ló fi dàbí pé ọwọ́ rẹ̀ kákò. Ó struggle ni. Strength tí Mohbad ò ní, ká ló ní strength ni, ó yẹ kó lè ẹ máa bá ọwọ́ ẹ̀ báyìí tó máa fẹ́ push nǹkan, but Coma ni. Ẹni tó bá wà ní coma ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Strength yẹn ò tí ì sẹ́la rẹ̀. Ó nídìí àwọn injection tó máa pass sí nínú ara tó máa jẹ́ kó lè jáde wá, kó máa jẹ́ kó lè strong. That's why tẹ́ fi rí ìka Mohbad tó fi rí báyìí gbà tó kú. Bí ìka Mohbad ṣe wà ní, bí ìka ẹ ṣe rí ni. Ẹ lọ wo fídíò yẹn tí mo fi hàn ìjọ yẹn, bí ìka Mohbad ṣe rí ni. Sẹ́ni tó ti kú, a máa ìka ẹni tó ti kú máa ń rí báyìí, ìka méjèèjì bó ṣe rí ni, because coma ni. Coma, ìka yìí ló máa kọ́kọ́ máa mú wá, tàbílẹ̀ tó bá ti ń mú wá, ìka kan ló kọ́kọ́ máa kákò. Sẹ́ni tó ti kú nìyẹn. Ẹ dẹ̀ rí bẹ́ẹ̀ ọmọ.